Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Gbàgbé òṣì lọ́wọ́ kan, gbàgbé wèrè lọ́wọ́ kan, gbàgbé òṣì lọ́wọ́ kan, gbàgbé wèrè lọ́wọ́ kan, gbàgbé òṣì lọ́wọ́ kan, gbàgbé wèrè lọ́wọ́ kan, gbàgbé òṣì lọ́wọ́ kan. Make you move your body, bóyá ká jọjọ́. No do busy body, bóyá gbẹ́sẹ̀ rẹ̀. Make you move your body, bóyá ká jọjọ́. No do busy body, bóyá gbẹ́sẹ̀ rẹ̀. Make you move your body now, bóyá ká jọjọ́. Bring it down, body now, bóyá gbẹ́sẹ̀ rẹ̀. Make you move your body, bóyá ká jọjọ́. No do busy body, bóyá gbẹ́sẹ̀ rẹ̀. Treat me well, I will treat you well. Do me wrong, you are on your own. Treat me well, I will treat you well. Do me wrong, you are on your own. Ọmọlúwàbí máa lọ pè mí gbàgbé òṣì. Ọmọlúwàbí máa lọ pè mí ò gbàgbé òṣì. Ọmọlúwàbí máa lọ pè mí gbàgbé òṣì. Ọmọlúwàbí máa lọ pè mí ò gbàgbé òṣì. Make you move your body, bóyá ká jọjọ́. Ọmọlúwàbí body, bóyá gbẹ́sẹ̀ rẹ̀. Make you move your body, bóyá ká jọjọ́. Ọmọlúwàbí body, bóyá gbẹ́sẹ̀ rẹ̀. Ọmọdé ìwájọ́, bóyá, bóyá, ọmọdé ìwájọ́.
The beat on the beat.
Listen, you know me, I dey flex. Oh yeah, for me, reason why you the best. 'Cause I keep on, we dey big up myself. We are the best, nevertheless, I'm living my life, oh. My team, the blood, oh. One road, we taking over Orlando. Live my life, I no send, oh. And I dey flex my life to the end, oh. It's my life, eh. You get your life, eh. It's my life. I go live it the way I want, oh. It's my life, eh. You get your life, eh. It's my life. Ayé mi, ayé mi ni mo ń ṣe.
Hi, good evening. My name is Olalo Mystery. I just want to say happy birthday. I wish you long life and prosperity. Ìgbà ọdún ọdún kan ni.
Bẹ́ẹ̀ni kan náà kó bàjẹ́ o pé kan lè máa yọ ayé. Wàsíù Àyìndé o. Rọ́bà ó fojú lọ ọlọ́pàá. Kéré-mọ́jẹ́ ló lọ́sùn. Òun fẹ́ lọ sún kéré-mọ́jẹ́. Òun fẹ́ rẹ̀ pẹ̀lú sùnmọ́jú. Àyìndé Adébọ̀lá Alábàbí. Mo tún dé o. Àyìndé Bàbá Fárúkù. Ọmọ àlìmọ́ tún ṣáàbíyà bàbá àlìmọ́. Èlé ni àlìmọ́ ṣáàbíyà mi. Àbí gẹ́gẹ́ mi. Àlìmọ́ tún ṣáàbíyà. Bàbá èlé, bàbá èlé. Ọmọ mi àlìmọ́ ṣàbíyà bàbá èlé. Ọmọ mi àlìmọ́ ṣàbíyà bàbá èlé. Àlìmọ́ àbúrò yàrá ní mọ́ta láyé àfọlá ṣàdé. Àbúrò ní fọ́rí ọ̀hún mímí o, àmì náà tù mí. Àbúrò ní fọ́rí ọ̀hún mímí, àmì náà tù mí. Àmì náà rí ẹbí, òkú tọ́jú ẹ̀. Ìdẹ̀ra ní wọ́dà, òkú tọ́jú ẹ̀. Àwọn ọmọ tẹ̀yìn náà ayọ̀ wọ́n yanjú lọ́lọ́lọ́ wọn lọ. Ọmọ mi àlìmọ́ ṣàbíyà. Àbíkẹ́ Àdé, Àbíkẹ́ Àdé. Ọmọ Máyégún jẹ́ náà, Àbíkẹ́ Àdé. Ọmọ Máyégún jẹ́ náà, Àbíkẹ́ Àdé. Ọmọ mi àlìmọ́ ṣàbíyà. Pàlàsó òwe
Ìjẹ́gẹ́dẹ́ bàbí káyì.
Adé orí ọ̀yìn. Ìlà Àdèmọ́lá. Wàá kó tẹ̀lé wa wọnú fílà kàtàbílà àbí. Wàá lọ́jọ́ bá kọ̀ mí. Aṣíwájú ọ̀gá mi kàtàbílà Àdèmọ́lá. Ṣẹ̀rí fújì mi, ṣẹ̀rí fújì mi. Àlùjọ inú ẹ̀ ó pọ̀, ṣẹ̀rí fújì mi. Ọlọ́pàá tó wá ní tòun wá ọkọ̀ ṣẹ̀rí fújì mi. Ló fi múlẹ̀ rẹ̀ sọ tẹ́lẹ̀ lò ṣẹ̀rí fújì mi. Àlùjọ inú ẹ̀ ó pọ̀ ṣẹ̀rí fújì mi. Orí ìjẹta nílùú London ṣẹ̀rí fújì mi. Sátọ̀dé tó kọjá ní Manchester. Jímọ̀ tó kọjá. Àyídé nílùú London ṣẹ̀rí fújì mi. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀ kí máa ń ṣe mímọ̀ wọ́n ṣe pàdé orí ọ̀bí. Agbára mi kọ́ kì í ṣe mímọ̀ wọ́n ṣe pàdé orí ọ̀bí. Kì í ṣàgbára pàdé orí ọ̀bí. Kì í ṣe.
Mímọ́ ṣe pàdé orí ọ̀kìn. Èmi kọ́ mo pọ́njú adé orí ọ̀kìn. Ahmed Ayọ̀, Ọlọ́run ló gbogbo fọ́lẹ̀ o, adé orí ọ̀kìn. Ṣẹ̀rí fújì, ṣẹ̀rí fújì. Àlùjọ inú ẹ̀ ó pọ̀, ṣẹ̀rí fújì. Àyìnlẹ̀ ti gbọ́. Àyìnlẹ̀ ti gbọ́ ẹ̀dẹ̀ o. Àyìnlẹ̀ ti gbọ́ ẹ̀dẹ̀ o. Ìbá Fátímọ̀ ti gbọ́ ẹ̀dẹ̀ o. Àyàfi Àjíkẹ́ Emmanuel àwọn kọ́kọ́ kí ẹ sílé náà. Happy anniversary. Ẹ̀mí wa yóò ṣe kú bọ̀ ọdún láyé. Àjíkẹ́ Emmanuel mi. Ìyọlọ́yẹ̀ tó ti kú oríire Àjíkẹ́ dé. Sẹ́ríkì alága gbogbo ìgbà lé pátápátá. Alákẹ́bà ló fún ẹ láṣẹ Àjíkẹ́ Emmanuel mi. Ojoojúmọ́ dídùn dídùn là ń bá ní olórí arábá bí. Happy anniversary. Ìyàwó ọ̀lẹ́lẹ̀ Àjíkẹ́ Adébí bèbí. Ọkọ̀ ẹ ló kí ẹ Àyìndé arábá bí. Máyégún jẹ́ nàrà o. Àjíkẹ́ màmá olóore tuntun. Lákọ̀ọ́kọ́ ìgbẹ̀yìn ló fún ẹ lóye màmá olóye tuntun. Lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ̀gbá kankan ti wá fún ẹ lóye màmá olóye tuntun. Alákẹ́ẹ̀bá ló fún ẹ lóye màmá olóye tuntun. Ayédáadé ẹ̀ ń bá mi lọ sẹ́gbàá torí aya mi Àjíkẹ́ Emmanuel màmá olóye tuntun. Àgbàwo ẹ̀ ń bá mi lọ sẹ́gbàá, Àjìrọ̀ ẹ̀ ń bá mi lọ sẹ́gbàá torí aya mi Àjíkẹ́ Adémi màmá olóye tuntun. Òyìnbó náà ṣẹ́yìnà èyí ti yáyè ẹ̀ ń bá mi lọ sẹ́gbàá torí Àjíkẹ́ Adémi màmá olóye tuntun. Ọ̀túnba bá ṣojú báyọ̀ àgbàgbé gbogbo ọgbà máa lọ sẹ́gbàá torí Àjíkẹ́ Adémi màmá olóye tuntun. Kúlódò ẹ̀ ń bá mi lọ sẹ́gbàá torí màmá olóye màmá olóye tuntun. Àjíkẹ́ Adé, Àjíkẹ́ Adé. Oyè gbẹ̀yìn sára kọjá o, Àjíkẹ́ Adé. Lọ́lọ́wọ́ báyìí, alákẹ́jù fún wa lóye Àjíkẹ́ Adé. Ó wá jáyà máyégún jẹ́ náírà adé orí ọ̀kìn. Ayọ̀mọba níjẹ̀bú òde Àjíkẹ́ Adé. Ayọ̀mí Àjíkẹ́ mi là Àjíkẹ́ Adé. Ó kú oríire Ayọ̀mí Àjíkẹ́ mi là o Àjíkẹ́ Adé. Ọdún kan lẹ́nu lórí ìyàwó ọ̀lẹ̀lẹ̀. Ó jáyà Adébòróyè Àjíkẹ́ Adé. Ṣẹ́ra ìdè, ṣẹ́ra ìdè.
Ọlọ́run ọba ṣe é ní ọkọ̀ ṣe é. Ẹ̀yìn tó kù lẹ́yìn kó bá wa ṣe. Torí wọn lọ́wọ́ ọba ló ló ń gbogbo lọ́wọ́. Ẹ̀dá ọ̀pọ̀ tó bí Ọlọ́run araba ń bí. Wọ́n wá fọkàn rí èrè ni ó. Wàsíwájú. Ahmed Aláwìyé mo kí ẹ sí ẹ tó múlé dání. Wàhálà mọ́lẹ̀ yìí ẹ lọ́lọ́lọ́ wọn bá wá sí ìwà dára fún ẹ̀yà. Wọn náà wá jẹun ọmọ lọ́lọ́lọ́ ọ̀hún. Inú ẹ̀ á máa lòdòjọ́ lẹ. Ó bá mi mú lérò. Lágbọ́dọ̀ náà gbogbo àtàyé bá ń jáyé. Àṣírí ẹ̀kọ́ ẹ̀ kò ní tú. Àṣírí mi, àṣírí mi, àṣírí mi. Ahmed, gẹ́gẹ́ bí orúkọ Rùkíyàtù ní ọmọ mi. Ayọ̀láwìyé mi àmà ẹ̀rí òun lérò ní kọ́lébí. Ojú kì í pọ̀ṣù láyé bí ojú òní ti jẹun àmì. Bàṣírí mi, bàṣírí mi,
Bàṣírí mi.
Bàṣírí mi, bàṣírí mi,
Bàṣírí mi.
A máa rà láyé.
Bàṣírí mi.
Owó akọ́rù kí á dùn.
Bàṣírí mi.
Ìwọ náà àṣírí ẹ̀ ò ní kú lọ́lá Ọlọ́run ọba.
Bàṣírí mi.
Lágbára Ọlọ́run òní bá wọn tẹ́ ní tìta.
Bàṣírí mi.
Òní tẹ́ ní tẹ́lẹ̀ ní o.
Bàṣírí mi.
Bàṣírí mi, bàṣírí mi.
Ọlọ́run bàṣírí mi.
Àṣírí tí ẹ náà mà ní tú.
Bàṣírí mi.
Ní gbogbo ìgbà táyé máa ń jẹ́yé.
Bàṣírí mi.
Wà á máa lójú Ọlọ́run ọba.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyè lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.